Màálùú 21 ni ọmọkùnrin yìí jí kó o. Ọ̀dọ̀ wa ní Ọ̀gbẹ́ni Sálẹ̀ Kábò, ẹni 30 ọdún kan tó jí màálùú 21, èyí tíṣirò owó rẹ̀ tó mílíọ̀nù 7 náírà wà. Kókó ohun tá a fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ ní ibi tó ń ta àwọn màálùú tó bá jí sí. Tá a bá sì ti parí gbogbo ìwádìí wa tán lórí ọ̀daràn náà, tí a sì máa fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ láìpẹ́ rárá lórí ohun tó ṣe. Èyí ni gbólóhùn tó ń jáde lẹ́nu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe, SP Mahid Abubakar, nígbà tó ń fojú àwọn ọ̀daràn kan tọ́wọ́ tẹ̀ láàrin ìlú náà hàn, tó ń fi wọ́n hàn àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà yìí. Aláròyé gbọ́ pé Kábò tó ń gbé lágbègbè Bandila níjọba ìbílẹ̀ Gulani nípínlẹ̀ Yobe lọ sí agbègbè Shuwari nílùú Bajoga nípínlẹ̀ Gombe bákan náà, tó sì lọ́ọ́ jí màálùú 21 kan tó jẹ́ ti Ọ̀gbẹ́ni Jauro Ahmadu, ẹni ọdún 85. Bó ṣe jí àwọn màálùú yìí tán ló sá lọ kó tó di pé ọwọ́ tẹ̀ ẹ́ láìpẹ́ yìí. Alūkkóró Mahid sọ pé nígbà tí a ṣe ìṣirò owó ohun tí Kábò jí, ó jẹ́ mílíọ̀nù 7 náírà. A ti gba gbogbo màálùú tó jí àtàwọn ohun míì tá a bá lọ́wọ́ ẹ̀ padà, ó sì ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá agbègbè Bògójà níbi tó ti ń ràn wá lọ́wọ́ nínú ìwádìí wa. A fẹ́ mọ àwọn tó ń ta àwọn ẹrù tó bá jí yìí fún. Bákan náà la máa fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ lẹ́yìn tá a bá parí ìwádìí wa tán. Bẹ́ẹ̀ ni alūkkóró àwọn ọlọ́pàá náà ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.